Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbàràpá ilé ẹ̀ka tó ẹ̀yìn ọ̀tún ẹgbóhùn yìí o. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ àlárẹ̀ òní ẹ̀ ọmọ nìkan bí.
Gọ́gẹ́ ọmọ aráyàn ayanjú. Ege Meiko. Ege Meiko. Nílẹ̀ Yorùbá. Èyí kà á ṣerú. Owó tí tó gẹ́. Afẹ́ dá dúró. Afẹ́ bọ́lá òyà. Àtúnṣe rúmọ́. Ege Meiko. Ege Meiko. Nílẹ̀ Yorùbá. Èyí kì í mú wa sìn. Owó tí tó gẹ́. Afẹ́ dá dúró. Àti bọ́lá òyà. Àtúnṣe rúmọ́. Ege Meiko. Ege Meiko. Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀. Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀. Odùduwà ti múrù lọ o, ìyà yìí tó.
Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀.
Yorùbá ti múrù lọ o, ìyà yìí tó.
Yorùbá ti múrù lọ o, ìyà sí mi wọ̀.
Ege Meiko. Ege Meiko. Nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá. Káàárọ̀ oòjíire. Àtúnṣe rúmọ́. Àti bọ́lá òyà. Èyí kì í mú wa sìn. Ó ti tó gẹ́. Ege Meiko. Ege Meiko. Ege Meiko. Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀. Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀. Yorùbá ti múrù lọ o, ìyàrá tó.
Yorùbá ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀.
Yorùbá ti múrù lọ o, yàrá tó.
Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀.
Egeko. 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 Ilẹ̀ Yorùbá.
Egemeko.
Ilẹ̀ Odùduwà.
Egeko.
Ilẹ̀ Yorùbá.
Egemeko.
Ilẹ̀ òmìnira.
Egemeko.
Odùduwà ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀. Yorùbá ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀.
Yorùbá ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀.
Yorùbá ti múrù lọ o, ìmọ̀ sí mi wọ̀.
Yorùbá nation! Yorùbá nation! Ọgbọ́gẹ́! Ọgbọ́gẹ́! Ọgbọ́gẹ́ wa o!
Ṣé bàbá wa jí wọn láì sọ́dọ̀ fún àwọn ẹ̀ àfẹ́ lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé olè lọ́jà.
Ọmọ aládé ni wá àrùn ọmọ ẹrú.
Yorùbá nation now. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin tẹ́ jẹ́ àfáàní ọmọ Yorùbá, ẹ dìde. Ubulu wa tọ́ ni mínàlì himan. Ẹ dìde ńlẹ̀, ẹ jẹ́ ká gbé Yorùbá lárugẹ. Nílẹ̀ ṣá ní kórìkọ ẹ̀ mbẹ́ yẹn, ní Kára mbẹ́ yẹn, wọ́n pín Kára sí mẹ́ta. Àwọn Fúlàní gbà kan, Haúsá gbà kan, wọ́n fúnlẹ̀ Yorùbá gangan nìkan. Ibo ló ti ń ṣerú ẹ̀? Ṣé Yorùbá rírú ẹ̀ ṣe lùkílẹ̀kílẹ̀ ni? Ọmọ Yorùbá, ẹ dìde. Ọmọ àfáà tó bá jẹ́ tó wà lẹ̀ Yorùbá, ẹ dìde ńlẹ̀. Ẹ rántí Ànábì wa Muhammad wípé ubulu wa tọ́ ní mínàlì himan. Ká nífẹ̀ẹ́ lu wa. Nínú ìmọ̀lọ́lọ́ kan ló wà, nínú ẹ̀sìn ló wà. Oòduà nation now.
Yorùbá ni mí, mi sọmọ ẹrú. Ọmọ bá ni mí, ọmọ òde.
No more Nigeria. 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 Kò sí Nàìjíríà mọ́.
Abínibí
Fúlàní bandits.
Ilẹ̀ Yorùbá làwọn àwọn lè máa pàṣẹ
Orúkọ mi ni Yèyé Simisade ọmọ kúkú aya Ọ̀nàyẹmí, aka Mama Best, ẹ̀gbọ́n Lady Best, Lady B àtọmọba. Èròǹgbà mi ni pé kí gbogbo àwa ọmọ Yorùbá pátápátá kájọ dúró sójú kan kí kíní kó lè ṣeé ṣe. Ṣé bẹ́ẹ̀ rí lẹ́ẹ̀kan pé àwọn obìnrin, èmi ni adarí àwọn obìnrin Oòduà àgbáyé. Ẹ rí i pé gbogbo wa a ti dúró tán, tó jẹ́ pé digbí làwa wà. Kí àwọn ọkùnrin wa kọ́ má sá sẹ́yìn, kọ́ má ṣojo, kọ́ má ṣe wàhálà, torí níbẹ̀ yẹn lẹ́yìn Ọlọ́run ló bá wa ṣe. Àwọn ọkùnrin wa tán dé, púpọ̀ wọn, wọn kọ́ sá lọ ni. Ìgbà táwọn obìnrin dé, abọ́ síta, ó di nǹkan tá a fẹ́ ṣe. Kí gbogbo wa kájọ dúró, ká dúró lọ́wọ́ kan, kájọ ṣe pọ̀. Ilẹ̀ Oòduà tá à ń jà fún yìí, ó di ṣíṣe, kọ́lọ̀ ń gbà fún wa. Àwa nígbà wọn kò ti ṣe ṣe. Nǹkan tá a gbé dání ó yàtọ̀ sí nǹkan tẹ́lòmíì gbé dání. Nǹkan tó wà nílẹ̀ eré ayò ni, ẹni tó bá máa yò ó ta jù ló máa. Àwa ti dúró tán, nǹkan tó bá wọn kálukú ní kó ṣe, ṣùgbọ́n àwa ti dúró tán. Ọ̀tá àtòpè ló ń tayò, dandan ó yẹ kọ́ta kó wọlé, ọ̀tá náà àwa lọ́ta máa wọlé. Kò kékeré nìyẹn, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò ń ṣe nǹkan tá à ń mọ̀ bẹ́ẹ̀ tá à ń jẹ́ àdá tì, kékeré nìyẹn. Ẹni tó bá wùn, èèyàn lè sọ nǹkan tó wùn láti ṣe é ṣe, ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ èèyàn. Igi kan ò lè dágbó ṣe, ẹ kò lè dágbó ṣe. Gbogbo wa la mọ̀ wípé tí nǹkan bá rí bó ṣe ń sọ yìí, àwọn èèyàn wa púpọ̀ wa ebi ò pa wá púpọ̀ ààyò, ṣùgbọ́n àwọn kan kò tiẹ̀ sí nǹkan kan. Nǹkan tó ṣe ń lọ káàkiri, ká ló máa ṣe gba ráìsì gbagbagbà. Àwọn tó ń gba ráìsì gan ti gbọ́n, wọ́n máa jẹ oúnjẹ wọn ni, kò sọ̀rọ̀. Tó bá dijọ́ kan la ojú wọn á la ojú. Àwọn àgbà ní tásìkò bá tó kí kíní jáde, fúrọ́ máa là. Eléyìí ti yàtọ̀ sí gbogbo èyí tó ń ṣe tẹ́lẹ̀. Ìgbà wo la rí gbogbo èèyàn tó ń jáde báyìí? Ẹ gbàgbé ẹ ká dá ní ìdò, ọmọdé ló ń ta. Àwọn obìnrin Oòduà àgbáyé, gbogbo ìgbà la máa ń pe gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin, pé àsìkò ti tó, ká má ṣojo, ká má bẹ̀rù, kò sí wàhálà. Ọlọ́run wà lẹ́yìn wa, àwọn alálẹ̀ wà lẹ́yìn wa. Ó di dandan, ọmọ àlè Yorùbá ló máa fọwọ́ òsì júwèé lè bàbá ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ pátápátá ni gbogbo wa. Àsìkò ti tó, àwọn tó ìwà nulẹ̀ kan jáde, kí gbogbo wa jáde, ká jáde, ká dúró tilẹ̀ Oòduà, ká dúró tara wa. Oko ẹrú yìí ó ti tó, ká bọ́ lọ́wọ́ amúnisìn. Àwa kan ti bọ́, àwọn tó kù ní kí ọkọ̀ ìgbàlá náà tó lọ tán, kán sáré kan wọnú ẹ̀. Lẹ́vù tá wà nìyẹn o. Gbogbo èèyàn ti ojú, gbogbo èèyàn ti là. Wọ́n tiẹ̀ ní kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́. Gbogbo àwọn ọ̀bọ ọbẹ̀ wọ́n ti wá sáàrin ìlú. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo yẹn jáde, obìnrin ẹ túyáyá kẹtúyàyà. Àwọn ọkùnrin wa, ẹ̀yin náà ẹ má ṣojú, ẹ jáde, ẹ jáde, ẹ jẹ́ ká jọ ṣe ajú wa ṣe, ojú òní tiwa, Oòduà gbè wá, kò ní gbọ̀dàlẹ̀.
Yorùbá nation.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.